Ẹgbẹ́ òṣèlú kan tí ó jẹ́ ìsọ̀rí tí ó ń lọ láti ojúlé dé ojúlé fún ìpè fún àtìlẹ́yìn ìdìbò wọlé ẹlẹ́ẹ̀kejì Ààrẹ Bọ́lá Tinubu àti ìdìbò wọlé gbogbo àwọn olùdíje lábẹ́ òṣèlú All Progressives Congress nínú gbogbo ìbò pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Níbi ìfilọ́lẹ̀ àwọn ẹgbẹ́ náà ní àríwá àti ìlà oòrùn Ìjẹ̀bú, bàbá ìsàlẹ̀ wọn Gíwá Benjamin Balógun ti fi ìgbẹ́kẹ̀lé rẹ̀ hàn láti pè fún ìkójọpọ̀ àtìlẹ́yìn láti ẹsẹ̀ kùkú fún gbogbo àwọn olùdíje lábẹ́ òṣèlú APC. Ẹ gbọ́ láti ẹnu Anthony Gadonu sí i.
Èyí ló jẹ́ ìfilọ́lẹ̀ ẹgbẹ́ ìpolongo ìbò ojúlé sí ojúlé tí ó ní àwọn ọmọ ẹgbẹ́ tí ó lé ní 3,000 tí wọ́n sì wá láti wọ́ọ̀dù 10 ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú. Nígbà tí wọ́n ń bá àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn alákòóso ẹgbẹ́ pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ All Progressives Congress ní ìbílẹ̀ àti agbègbè sọ̀rọ̀, alábòójútó ẹgbẹ́ náà Gíwá Benjamin Balógun pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ mìíràn sọ pé a dá ẹgbẹ́ náà sílẹ̀ láti ṣàtìlẹ́yìn àti ìkópa nínú ìpolongo ìdìbò àtúnyàn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olùdíje mìíràn ti APC ní ìdìbò gbogbogbò tó ń bọ̀. Wọ́n ṣàlàyé pé ọ̀nà tí ẹgbẹ́ náà ń gbà ṣiṣẹ́ ni láti kó àwọn olùpolongo láti agbègbè ìbílẹ̀ jọ pẹ̀lú àwọn oníṣòwò ọkùnrin àti obìnrin, àwọn òṣìṣẹ́ ọwọ́, àwọn ẹgbẹ́ awakọ̀, àwọn ẹlẹ́sìn, àwọn àjọ ìdàgbàsókè agbègbè àti àwùjọ, ẹgbẹ́ àgbẹ̀ àti àwọn ẹgbẹ́ mìíràn láti máa ṣe ìtànkálẹ̀ ìhìn ẹgbẹ́ àti àwọn olùdíje lábẹ́ ẹgbẹ́ wọn káàkiri gbogbo agbègbè ìbílẹ̀ náà.
Gbogbo iṣẹ́ tá a fẹ́ ṣe ojú nǹkan kan ṣoṣo lọ ni wípé kí àwọn candidate wa márààrún ká ṣe kí ni ká gbé wọn wọlé.
Àwọn olùkópa mìíràn nínú ètò náà sọ pé ètò náà fojú sọ́nà láti rí ìbò tó ju 7,300 lọ ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan káàkiri wọ́ọ̀dù 10 tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Ìjẹ̀bú nínú àwọn ìdìbò tó ń bọ̀. Ẹgbẹ́ náà bẹ̀bẹ̀ fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìfarajìn àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kí gbogbo wọn lè ṣiṣẹ́ papọ̀ láti rí i pé àwọn olùdíje lábẹ́ àsíá APC gbégbá orókè nínú àwọn ìdìbò gbogbogbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Lára àwọn tó jàǹfààní nínú àwọn ètò ìmúgbòòrò àti ìrànwọ́ tí Sẹ́nitọ́ Solomon Ọlámilẹ́kan Adéọlá tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Yáyì ṣe náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọ́n sì yìn ín fún àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ṣe káàkiri ìjọba ìbílẹ̀ náà.
Bá a ṣe ń gbàdúrà, Ọlọ́run wà àdúrà yẹn. Ọlọ́run gbé Yáyì dìde láti wá ṣe òun fún ọ nílùú Ìyàwẹ̀. Gbogbo àwọn wọ́ọ̀dù káàkiri ní local government Ìjẹ̀bú bá fi òkèlè. Yáyì lọ síbẹ̀, ó dẹ̀ ṣe oore fún gbogbo àwọn èèyàn. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún iṣẹ́ tí bàbá Yáyì ṣe. A gbàdúrà pé Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́, wọ́n á dé ilẹ̀ lérí o.
Wọ́n tún fún wa ní 70,000. After yẹn náà, a tún lọ sí Abẹ́òkúta àkọ́ṣẹ́. Wọ́n fún wa ní dráyà nígbà dráyà dé. Ó gba dráyà dé, owó tá a fi gbé dé wọ́n fún mi. Ó gbà dé, wọ́n tó ṣe fún wa ní wọ́n ṣe gudugudu méje yàyà.
Àwọn ọmọ ẹgbẹ́ olùpolongo ìbò ojúlé sí ojúlé ti All Progressives Congress tó ju 31,000 lọ ní gbogbo ìpínlẹ̀ Ògùn ti ṣèlérí láti ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan láti rí i pé gbogbo àwọn olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ APC ṣàṣeyọrí nínú ìdìbò gbogbogbò tó ń bọ̀. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ọlágòkè Àfọ̀sẹ́ ló ń jábọ̀ ìròyìn.